Ẹ dìde. Ẹ jókòó.
Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àdìtú Èdùmàrè pátápátá. Ẹ gbogbo wa ni mo kí. Just a quick one, ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nílẹ̀ báyìí, ìyẹn fídíò kan tá a rí tó ń trend láti bí ìjẹta, tá a rí bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n jẹ́ former president Nàìjíríà, tí wọ́n pàṣẹ fáwọn ọba ní Ọ̀yọ́ State wípé ẹ dìde. Táwọn ọba yẹn dìde, bàbá tún ní ẹ jókòó, àwọn ọba yẹn tún jókòó. Fídíò yẹn ti ń trend láti bí ìjẹta, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Lóòótọ́ ni wípé bàbá Ọbásanjọ́ yẹpẹrẹ àwọn lọ́balọ́ba, tá a bá ní ká sọ tòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn amúkùn ẹrù ẹ wọ́ ni, onísàlẹ̀ lẹ̀ ń wò, ẹ wo tòkè. Ibi tọ́rọ̀ ti wá gangan kọ́ nìyẹn. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wá gangan, òun ni mo fẹ́ address nínú fídíò yìí. Àkọ́kọ́ ná, gbogbo apáta òun la fà á, gbogbo wa la bá ilẹ̀ Yorùbá débi tó dé lónìí. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tí kò ń bá ń ṣe èmi àtiwọ́ àti gbogbo àwọn ọmọ Yorùbá tá a lọ́wọ́ nínú ẹ̀, kò ní débi tó dé lónìí. Constitution Nàìjíríà táwọn òyìnbó tí wọ́n ṣe fún wa, tàbí kí n sọ wípé tá a wo àwòkọ́ṣe táwọn òyìnbó tá a fi ṣe ní Nàìjíríà, ibẹ̀ láti báyé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣà jẹ́ àti bàṣà jẹ́ already. Ọbásanjọ́ kọ́ ló ṣe yẹpẹrẹ àwọn ọba, àwa gan ti yẹpẹrẹ wọn tipẹ́tipẹ́. Ẹ rí wípé nígbà kan, Ifá ló máa ń yan ọba. Tán bá sọ pé ọba kan nílùú kan, ọba ti wàjà, wọ́n fẹ́ yan ọba míì, Ifá ló máa tọ́ wa sọ́nà pé ẹni tí Ifá mú rèé o, ẹni tí kẹ́ ẹ fi jọba rèé. A dẹ̀ ń ṣe, ìlú ń tù, ó dẹ̀ ń bà. Ṣùgbọ́n gbà tó ti débi wípé a ti yọwọ́ wípé à ń fi Ifá jọba kúrò, a ti yọ̀ yẹn kúrò, ó ti wá di wípé lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tí wọ́n bá rí wípé ó lówó lọ́wọ́ dáadáa, tàbí táwọn ìlú rí wípé eléyìí á rówó ná fún wa, òun la máa ń fi ń jọba. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú Ifá mọ́. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ayé ti kúrò lọ́wọ́ àwọn ọba, tó ti dọ́wọ́ àwọn governors, táyé ti wà lọ́wọ́ àwọn president, ibẹ̀ yẹn náà láti bà gbogbo ẹ̀ jẹ́ already. Ọbásanjọ́ kọ́ ló ṣe ẹ̀ bá jẹ́. Constitution Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó stipulate wípé agbára tó wà lọ́wọ́ governor tàbí president ó ju ti ọba kọ́ba lọ ní Nàìjíríà. Mi ò rí ọba kan tó lè sọ wípé òun lágbára tó governor state òun. Ọọ̀ni of Ifẹ̀, òun lọ́ba tá a lè sọ wípé number one ọba nílẹ̀ Yorùbá, àti Aláàfin Ọ̀yọ́, àti Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, governor state wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ní ká wo constitution tá à ń run Nàìjíríà, governor Ọ̀ṣun Adeleke, agbára tó wà lọ́wọ́ ẹ̀ ó ju ti Ọọ̀ni lọ. Constitutionally, governor ó lè yọ ọba nípò. Governor Ṣèyí Mákindé Ọ̀yọ́, agbára tó wà lọ́wọ́ ẹ̀ ó ju ta Aláàfin tàbí tolúbàdàn lọ. So constitutionally, governor Ọ̀yọ́ ó lè yọ ọba, ó lè rọ ọba nípò. Governor Ogun State ó lè yọ Aláké nípò, ó lè yọ Àwùjalẹ̀ nípò, ṣùgbọ́n wọ́n lè máa wá fi tọmọlúàbí sí i wípé ẹ má jẹ́ àṣẹ àwọn bàbá wa ni, ṣùgbọ́n agbára tí òfin Nàìjíríà fún wọn, wọ́n lè ṣe. Mo gbọ́ táwọn kan sọ wípé ẹ ṣé Ọbásanjọ́ lè sọ bẹ́ẹ̀ ní North? Ah, ṣebí ṣojú èmi àti yín náà ṣe rọ Emir Sanusi tó jẹ́ Emir Kano ni wọ́n ṣe rọ lóyè. Ṣé ilẹ̀ lu ni ilẹ̀ olú? Ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà, ó ń ṣẹlẹ̀ káàkiri. So wípé a ti gbé agbára tó pọ̀ ju tàwọn ọba lọ, àti gbé lé governor lọ́wọ́ àti president, ibẹ̀ ni gbogbo wa ti kọ́kọ́ fọ́. So stop blaming Ọbásanjọ́. Ọbásanjọ́ kàn ń sọ̀rọ̀ based on n tó wà nínú ìwé òfin Nàìjíríà ni. Although èmi náà wà of opinion pé ó yẹ kí bàbá Ọbásanjọ́ ṣẹ́nu po láti sọ ọ̀rọ̀ yẹn, kò yẹ kí wọ́n kàn là á mọ́lẹ̀ bẹ́ẹ̀. Bàbá ti la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ jù. Ó yẹ kí bàbá kàn sọ ọ̀rọ̀ yẹn bí ìgbà téèyàn kàn ń ṣe comedy ni. Kò yẹ kí bàbá lejú sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ dìde, gbogbo àwọn ọba yẹn dẹ̀ dìde. Ẹ jókòó, gbogbo wọn tún jókòó. Áá, ó tàbùkù àwọn lọ́balọ́ba ní Nàìjíríà, ó tàbùkù àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ má ṣì mí gbọ́ o. Mo subscribe sí opinion tó ń sọ wípé ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ yẹn, ó tàbùkù àwọn ọba nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí mò ń sọ ni wípé Ọbásanjọ́ gangan kọ́ ni architect ẹ̀, Ọbásanjọ́ kọ́ ló fà á. Constitution tá à ń run ní Nàìjíríà, Òun ló fà á. Àti wípé ipò tá a ti bára wa nílẹ̀ Yorùbá ń sìn, tí wọn kì í fi ifá láti fi jọba mọ́, òun ló fà á. So gbogbo àwọn ọba yẹn sìn, wọ́n ti di ẹni yẹpẹrẹ lójú àwọn governor. Ẹ rí wípé kò sí ibi event kan tí governor state fẹ́ lọ, wọ́n máa mandate àwọn ọba yẹn wípé wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀. Nonsense nìyẹn. So ó mìn pé yàtọ̀ sí nǹkan tó Ọbásanjọ́ sọ lánàá, kinní yẹn ti wà tipẹ́tipẹ́, gbogbo wa la dẹ̀ jọ ń fojú rí. Ó ṣe jẹ́ gbà tó Ọbásanjọ́ wá sọ̀rọ̀ ní gbogbo wa wá ń pariwo? For instance nsìn, tí president bá fẹ́ wá láti Àbújá tó fẹ́ visit state kan, governor state yẹn máa pàṣẹ fún gbogbo àwọn ọba ní state yẹn wípé gbogbo wọn gbọ́dọ̀ wá pàdé president, which is rubbish. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Even kó jẹ́ governor gan náà ló fẹ́ lọ sí ibì kan láti lọ commission project kan, wọ́n máa mandate àwọn ọba yẹn wípé wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn orí adé tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá tó yẹ kí wọ́n wà láàfin wọn láyé ìgbà kan, a gbọ́ nínú ìtàn wípé àwọn ọba, kódà wọn ò kì í fojú rí wọn. Àwọn adé tí wọ́n máa ń dé tó máa ń ní kinní tó fi ń cover ojú wọn yẹn, òun ni wọ́n máa ń dé most of the time, especially Aláàfin. Ẹ ẹ̀ lè mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n sìn, àwọn ọba wa ti dọba social media, àti ń rí wọn, àti ń dá wọn mọ̀ pé Aláàfin rè, Aláké rè, Àwùjalẹ̀ rè, Ọọ̀ni nìyí. So ìgbà wo ni ò ní rí bẹ́ẹ̀? Gbogbo wa pátá la jẹ̀bi ọ̀rọ̀ yìí, àtèmi àtiwọ́ àtàwọn olórí ìjọba wa ní Nàìjíríà. Everybody is guilty of this. Gbogbo wa pátá la jẹ̀bi. Stop blaming Ọbásanjọ́. Tá a bá dẹ̀ máa blame Ọbásanjọ́, we should not blame him totally. In tó sọ constitutionally right, apart from constitution gan, ṣáwa gan regard àwọn ọba yìí mọ́ ni? Ṣáwọn ọba gan fúnra wọn, ṣé wọ́n respect ara wọn mọ́? Nígbà tí kábíyèsí tó bá ń fi adé tọrọ owó kiri, àtòun àti ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn, tó mọ́pa àṣẹ dání, tó ń tọrọ owó kiri lọ́wọ́ àwọn aráàlú ẹ̀, tó ń tọrọ owó kiri lọ́wọ́ àwọn governor, tó ń tọrọ owó kiri lọ́wọ́ àwọn tó rò wípé wọ́n lówó ẹ, nígbà wo ni wọn ò ní yẹpẹrẹ àwọn ọba wa? Gbogbo wa ni ọ̀rọ̀ yẹn kù sí lọ́wọ́. And tá a bá ní ká sòótọ́, ibi tọ́rọ̀ dé yìí, ṣáà fẹ́ lọ yí constitution Nàìjíríà padà ni wípé ọba ni kó wá wà in charge? Kò possible. Wherever tí governor bá ti wà, wọ́n máa kọ́kọ́ recognize governor kan tó recognize ọba. In fact, láwọn bòmíì gan, local government chairman, agbára ẹ̀ gan pọ̀ ju tàwọn ọba mi lọ. Kẹ́ ẹ máa wo ibi tí ọ̀rọ̀ yẹn tó ti burú dé. God bless Nigeria. Ilẹ̀ Yorùbá kò ní dàrú o, àmín.
Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.